Ọ̀rọ̀ mi yẹ yín, wọ́n pa wọ́n o, wọ́n fi wọ́n lẹ̀ o, wọ́n ti bà nǹkan tó dáa jẹ́ kò. So.
Ó mà ṣe o. Ẹ rí bí bàbá yẹn ṣe bú sẹ́kún. Ẹ rí bí bàbá yẹn ṣe wò pé kí leléyìí. Wọ́n pa àbúrò rẹ̀, breadwinner wọn ni. Ó kú ṣàlàyé ọ̀rọ̀ nínú fídíò tẹ́ máa farabalẹ̀ wò, tẹ́ máa rí bó ṣe sọ̀rọ̀ gan-an. Ó sọ bẹ́ẹ̀ yẹ́kẹ́ ọ̀rọ̀ o. Ayé mà níkà o. Ó ní ọmọkùnrin yẹn, ó ní wọn ò tiẹ̀ lè rò kàn án wípé òun gangan ló lè ṣekú pààyàn nítorí pé ó gentle pọ̀. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lẹ́ ń wò lọ́wọ́. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Ẹ wo fídíò yẹn kẹ́ ẹ gbọ́ àlàyé lẹ́nu bàbá yìí tó jẹ́ ẹ̀gbọ́n tí wọ́n bí Kẹ́hìndé Fátìnóyè, tí ọmọkùnrin yẹn Lékan tó jẹ́ dírẹ́bà wọn, ìyẹn dírẹ́bà wọn, tó ṣekú pa òun àti ìyàwó rẹ̀, ìyẹn Bùkọ́lá Fátìnóyè, tó tún fi mọ́ ọmọ wọn náà, Ọ̀rẹ́olúwa Fátìnóyè. Ha! Ó mà lágbára o, gbogbo ìdílé ṣòfò. Ẹ gbọ́ bí bàbá yẹn ṣe ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni Michael Fatinoye.
Báwo lẹ ṣe jẹ́ sí àwọn olóògbé?
Kẹ́hìndé ọkọ obìnrin yẹn, òun náà bí lé mi, the same father, same mother. So Bàbá kan náà, ìyá kan náà.
Bàbá kan náà, ìyá kan náà.
So Bùkọ́lá yẹn oníyàwó ẹ̀mí lẹ̀gbọ́n ẹ̀, ẹ̀mí òun náà bí lé mi, kò sẹ́ni kankan láàrin wa.
Bàbá, báwo lẹ ṣe gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ yìí?
Mo kàn wà ní láàárọ̀ ọjọ́ lọ́ọ̀dìwọ́ yẹn náà ni wọ́n kàn pè mí ní around 7:30 pé last born wa yẹn jẹ́ officer, ìyẹn ló pè mí pé bọ̀dá mi, wọ́n nílé Kẹ́hìndé ó ń jóná o. Ìbá ní mò ń bọ̀, kí ló fà á nǹkan mo bá sáré débẹ̀, ìgbà náà ti bá wọn ọlọ́pàá tó pọ̀ rẹpẹtẹ, ọlọ́pàá wà ń bẹ̀, àwọn civil defence and so on and so forth, àwọn sùnmọ́ bá sábẹ̀rẹ̀ rẹpẹtẹ. So later náà wá ní pé wọ́n ní wọ́n tẹ kọ́kọ́ mọ̀ pé Kẹ́hìndé àtìyàwó ẹ̀ wà nílé, torí after tó pa wọ́n tán, wọ́n náà kó wọn sórí bed, àtọkọ àtìyàwó, wọ́n kó wọn sórí bed, wọ́n bu petrol sí wọn lára, wọ́n sun wọn. So Lékan tẹ̀ sọ ìgbà tó máa sọ fún ọlọ́pàá, ó ní wọn yìnbọn fún wọn, ó ní wọ́n dúró wọn ni. So ìgbà tó ń dúró wọn tán ni wọ́n sun wọn pé torí wọ́n lè fẹ́ lo finger kìnnì kan tó máa ní wọ́n máa wò. So ìgbà tí wọ́n panápaná dé sá tán sá ṣe, ìgbà tó panápaná paná tán, òun náà rí wọn. Ìyàwó ti jókòó kékeré báyìí, ìyàwó tó tóbi gbẹ̀ngbẹ̀ báyìí, kò gùn jù lọ mọ́. So Kẹ́hìndé náà tó tóbi, òun náà ti rí pẹlẹbẹ, gbẹgbẹsẹ̀ ti jó, eyín nìkan ló wá ń ta. In fact, irú Lékan yẹn, tẹ expect pé Lékan lè ṣe bẹ́ẹ̀, torí Lékan ti gentle jù.
Báwo ni Lékan ṣe jẹ́ sí àwọn family yìí? Báwo ni Lékan ṣe jẹ́ sí
Lékan òun ṣe family wa, driver ìyàwó Kẹ́hìndé ni, driver ẹ̀ ni. Ìyàwó Kẹ́hìndé náà dẹ̀ ló mú wa.
Tọdún mélòó tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú wọn tẹ́ ti mọ̀?
Nígbà tí mi mọ̀, about 2 years ago.
Irú èèyàn wo lẹ mọ̀ sí?
Èmi ò, gentleman mo mọ̀ sí sami. Later la ṣe ń gbọ́ pé cult ni, pé ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni, pé nǹkan kan ìbọn tẹ bá ṣe ń wò kó wò tẹ bá ní kó jókòó sí báyìí, bẹ́ẹ̀ ló máa jókòó sí, bẹ́ẹ̀ lọ́rùn ẹ̀ gígùn bí ọrùn kìíní, ibẹ̀ ló máa ojú kan yẹn ló máa jókòó sí. Ẹ̀ ò lè máa jọ ń lọ ṣe kórè lábúlé wa ni òun ló máa ń gbé ìyàwó wa.
Lábúlé yín?
Abúlé wa lọ́nà Òkúmákin lọ́hùn ni wọ́n pè mí ní Ẹlẹ́sìn. So ibẹ̀ láti máa ń gbé, òun náà ló máa ń gbé wa, ló máa ń gbé lọ school, ló máa sùn sínú mọ́tò bẹ̀ tí ó máa fi jáde, tí wọ́n fi gbé mi expect bó lè ṣe bẹ́ẹ̀. Torí ẹ̀ ká ní kò pé mo rí gangan sí ní believe pé Lékan pẹ̀lú àwọn tó ṣiṣẹ́ rẹ̀. Gbọ́dọ̀ ti confess fún àwọn ọlọ́pàá pé òun ní kó yá òun ní 200,000, pé Bùkọ́lá ìyẹn ìyàwó pé kó yá òun 200,000, ó dẹ̀ lóhun ní pé ìyẹn dẹ̀ ní kó lọ bá ọkọ òun, pé kó ṣàlàyé fún un. Ó ní tàbí kó fún un lówó ọdún kan, pé òun fẹ́ gbalé mi, òun fẹ́ kúrò níbi ilé tóun gbé tẹ́lẹ̀, pé òun fẹ́ gbalé mi, pé tóun bá ti wá ṣéǹjì tó bá kù, òun fẹ́ fi ṣe ṣọ́ọ̀bù ìyàwó òun kankan. Ìyẹn dẹ̀ ní ó dẹ̀ lòun lòun lè lọ bá Kẹ́hìndé fúnra òun. So ìgbà tó ti lóun lè lọ bá Kẹ́hìndé fúnra òun yẹn, ìyàwó dẹ̀ filẹ̀. So àwọn ìdẹ̀mọ̀pọ̀ ní another mission. So nígbà tí Kẹ́hìndé máa dé láti Èkó náà, Kẹ́hìndé ti bá àwọn èèyàn, torí Central Bank ló wà, next year gan ló máa retire. So ọ̀gá dẹ̀ ni, so níbẹ̀ assistant director ni ní ọ́fíìsì ẹ̀. So Nígbà tí Kẹ́hìndé máa wọlé, ó ti bá àwọn kan change owó bọ̀. According to òun náà, àwọn náà bá gbé wọlé 1.5 million. Ló bá wọn change new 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 note ẹ̀, gbogbo owó tí wọ́n ti transfer sí. So owó yẹn náà kọ́kọ́ gbé. Ìyàwó ẹ̀ náà máa ń lọ Dubai, so ó máa ń ra jewelries nǹkan kan, gold, gbogbo yẹn náà kó kan tó di pé wọ́n pa wọn, wọ́n dáná sun wọn. But wọn ló confess pé òun nìkan pa wọn, pé kànkan kọ́ àwọn kìnìún yẹn, pé wọ́n ti ṣiṣẹ́ ju bí òun ṣe rán wọn lọ, according to bí àwọn ọlọ́pàá nígbà tí wọ́n mú Lẹ́kan gbà bá àwọn ọlọ́pàá ṣe sọ fún wa.
Báwo ni Lẹ́kan àti ìyàwó ẹ̀, báwo ni mọ̀lẹ́bí yẹn ṣe rí nínú ìdílé yín?
Mọ̀lẹ́bí?
Ìyẹn àwọn tó ń kú yẹn, àwọn tó ń pa yẹn, báwo náà ṣe, irú ẹni wo náà jẹ́, báwo náà ṣe rí sí family yín, nínú family yín?
Mi understand o. torí òun náà bí lé mi, the same bàbá kan náà, ìyá kan náà, òun náà bí lé mi.
Ohun tí mo lọ́kàn ni pé-
Kódà òun ní breadwinner family wa. So òun ló òun ló gbé bùkátà jù.
So olórí
Mo sọ fún pé ọmọ mi méjì ló rán lọ yunifásitì. Ọmọ mi méjì ló rán lọ higher institution, àti ọkùnrin kan àti first born mi àti second born ló rán wọn, ló sponsor wọn láti bá tán ti jáde primary school ló ti secondary school ló ti ní kàn máa yọ bọ̀dá òun lẹ́nu pé ẹ mọ̀ pé bọ̀dá òun ò fi bẹ́ẹ̀ ní much, but anything tẹ́ bá need, ẹ máa ké sí òun, wọ́n máa fún yín. Àbúrò ẹ̀ kan wà ìtàn bílẹ̀ náà tó ṣe tí yẹn wà ní polling tó sì rán lọ school lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kí ni ìdí tó tún fi wá pa ọmọ ẹ̀?
Èmi ò tẹ̀ rí rí, mi ò tẹ̀ gbọ́ rí, mi rí fún fíìmù gan, mi wò ọ́nà fíìmù rí. Wọ́n lè pa ọkọ kọ́ pàyàwó ọmọ yẹn, adàkọ ọmọ yẹn sá sí toilet tàbí kán rán mọ́ bread tàbí kínní. Mi ò tẹ̀ rí rí pé ọmọ pàyàwó pa the whole family di.
Ǹjẹ́ àwọn tọkọtaya yẹn tún ní ọmọ mi?
Wọn ò ní ọmọ mi kankan. Ọmọ méjì náà bí kan kún last year. Ìyẹn lọ gbá bọ́ọ̀lù, mo rò wọ́n gbá lẹ́pọ̀n lórí field, so nìyẹn fi kú. Ẹyọ kan ṣe tó kù náà nìyẹn, ó dẹ̀ ń ṣe masters lọ́wọ́. Ó kú àkùnrin pátápátá ni.
Kí lẹ retí? Báwo ló ṣe rí nígbà tẹ́ gbọ́ pé wọ́n ti mú àwọn tó ṣiṣẹ́ bíi?
Mi ì rí sí nǹkan kan, kò mú fún mi, kò wọ́n mú wọn, wọ́n mú wọn, wọ́n ti bà nǹkan tó dáa jẹ́. Ọ̀rọ̀ mi yẹ yín, wọ́n pa wọ́n o, wọ́n fi wọ́n lẹ̀ o, wọ́n ti bà nǹkan tó dáa jẹ́, kò. So kò sí nǹkan tí mi kò sí nǹkan tó wọ́n pa wọ́n, kò ṣe nǹkan kan fún family wa pé wọ́n fi wọ́n lẹ̀, kò ṣe nǹkan kan fún family. But ó kàn yẹ pé tó bá pa wọ́n, wọ́n tún nílé pa, wọ́n tún nílé lọ pa olòmíì. Sọ̀rọ̀ mi yẹ yín, ìyẹn ni wọ́n lè.
Kí ni family ń ronú láti ṣe lórí ọ̀rọ̀ yìí?
Kò family ò ní ẹni tí kò sí nǹkan tá a lè ṣe àti five rating lẹ́ gọ́ọ̀mẹ̀ntì àti Ọlọ́run lọ́wọ́. Ọlọ́run lolùdájọ́, torí wọ́n ti bà nǹkan tó jẹ́ kí la fẹ́ ṣe. Òun náà ni big man àárín wa, wọ́n dẹ̀ ti mú kúrò, nothing we can do.
Ọ̀rọ̀ rèé o, àbẹ́ẹ̀ rí nǹkan bí kólúwa ó ṣàánú fún wa ni nílẹ̀ yìí. Fídíò kan bọ̀ tí màá ṣe, a fẹ́ jọ gbé yẹ̀wò ká sì tún jọ mọ àwọn nǹkan kankan o lórí ọ̀rọ̀ mímáa gbani síṣẹ́. Ó láwọn nǹkan kan tá a kì í ṣàkíyèsí, ó sì láwọn nǹkan kan tí a kì í fi òye gbé tó jẹ́ pé ó léwu jọjọ, àti pé kólúwa náà ó máa ṣàánú wa ni. Tèmi tí ń tòótọ́, ìkànnì Bẹ́ńbẹ́yẹ́kẹ́ yìí, ẹ subscribe sí tẹ́ ẹ bá ti ṣe, ẹ tẹ notification bell option all, ẹ like ẹ, kẹ comment, kẹ dẹ̀ tún share fáwọn ẹlòmíì. Fídíò yẹn ń bọ̀ láìpẹ́ níbi tí ẹ ó ti rí àwọn àlàyé ọ̀rọ̀ àwa tá à ń gbàyàn síṣẹ́, àwa tá à ń gbọmọ ọ̀dọ̀, tá à ń gbàyàn sílé, kí ni tó yẹ ká mọ̀ láàrin àwùjọ àtàwọn tó yín wá ká. Tèmi tí ń tòótọ́, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ̀ mí. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV lẹ́ ń wò, yóò mọ̀ ju wa ṣe o. Àmín.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. D Fash Express Logistics Services. Your convenience is our priority.